Lè gbé ó lè gbà á. Tolú máa lérò wípé òun ti rẹ́ni tí òun máa ó yé yín. Bẹ́ẹ̀ náà ni Ẹ̀rífẹ́ máa wò wípé òun ti rí ẹni tó kó sí páńpẹ́ òun. Ta ló máa ja ẹnìkan lólè nínú Tolú àti Ẹ̀rífẹ́? Ẹ mọ bí eré àgbéléwò yìí ṣe ń lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín? Owó afẹ́fẹ́. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti wo Owó Afẹ́fẹ́? Tẹ́ bá tí wo Owó Afẹ́fẹ́, ẹ lọ sórí Mimi T. Níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún, ẹ̀yin tèmi. Ẹ fún ẹ̀yin tẹ́ bá ti wá wà pẹ̀lú mi tipẹ́, mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí apá kejì wò, ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrísí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí ní tó bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún, ẹ̀yin tèmi, torí wípé láríkà of YouTube làwa, àwa máa ń ṣírìn káàkiri YouTube ẹ̀. Ṣé ẹ rí ọ̀gbẹ́ni wa tá à ń pè ní Mímì yìí? Ẹ̀ làákàyè wọn kún tí wọ́n bá di pé kí wọ́n ṣe eré àgbéléwò. Ṣé ẹ rí eré àgbéléwò Owó Afẹ́fẹ́ yìí? Níbo ni wọ́n fẹ́ forí sọ báyìí? Torí wípé ibi tí wọ́n fi wá há sí, ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé owó afẹ́fẹ́ ni wọ́n pè eré àgbéléwò yìí. Ta ni ó ń gba owó afẹ́fẹ́ nù wọn? Ǹjẹ́ ẹ̀yin ò rò wípé Tolú òun gangan ni owó afẹ́fẹ́, torí pé a mọ̀ pàtó iṣẹ́ tó ń ṣe? Ẹ wo ọmọbìnrin tó fẹ́ fẹ́, ẹ wo àwọn luxurious luxurious, àbí bí wọ́n ṣe ń pè luxury, luxurious things tí wọ́n ń rà, tí ó ń order. Ọmọbìnrin tó fẹ́ fẹ́ yìí, òun ló nífẹ̀ẹ́. Ṣé wá rí Dámilọ́lá Òní, ìyẹn Ẹ̀rí Ìfẹ́ tó pàdé yìí, ó fẹ́ gbà nítorí iṣẹ́ ènìyàn, owó afẹ́fẹ́, torí iṣẹ́ tó ń ṣe yẹn kò lè jẹ́ wípé òun ló ń fún ní adúrú owó tó rí yìí, torí ọ̀rẹ́ girlfriend tó fẹ́ fẹ́ ó ń sọ wípé, ah, app developer ní owó tó ń ná pọ̀ báyìí. Ọ̀rẹ́ dẹ̀ tí ń warn ọ̀rẹ́ ẹ̀ wípé ẹni tó fẹ́ fẹ́ yìí, láàrin oṣù 5, ǹjẹ́ ó yẹ kó sáré wọnú marriage? Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan máa ṣẹlẹ̀ ni. Òun ni ó ṣe ń warn ẹ̀. Ẹ jẹ́ ká wá lọ sórí Ẹ̀rí Ìfẹ́ àti Tolú báyìí. Ta lẹ́yìn wò wípé ó máa jẹ jackpot náà àwọn méjèèjì? Ẹ jẹ́ ń sọ bẹ́ẹ̀ mi ṣe rò. Tolú máa rò wípé òun ti rí Ẹ̀rí Ìfẹ́, wípé ó lówó, àbí kó jẹ́ wípé Tolú ti gbọ́ information, because ah ah, bó ṣe sáré sọ "bills on me", ó mú fura dání, ó ti mọ̀ pé ó gbé lọ́wọ́, ó kó sọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ nìyí, Tolú ò mọ̀ wípé Ẹ̀rí Ìfẹ́ náà kò ń ṣojú lásán ló fi ń ṣe, torí pé ó wọ bèbè sílá, bèbè sílá ẹ̀ báyìí. Tó bá ti sọ pé báyìí ní kẹ́ ẹ̀ ṣe ṣe, báyìí lòun ṣe fẹ́, ẹ máa dance to her music ni. Ṣé wàá rí ní ìsìn, Tolú wò wípé òun jẹ jackpot ni. Ó ṣeé ṣe kó jẹ́ wípé Ẹ̀rí Ìfẹ́ ló máa jackpot Tolú, tàbí kó wá jẹ́ wípé Tolú, ẹ mọ̀ pé is a lover boy, ó máa rí bí penetrate sí Ẹ̀rí Ìfẹ́ lára, tí Ẹ̀rí Ìfẹ́ máa wò wípé òun ti fẹ́ settle down, tí rẹ́ni tóun fẹ́ fẹ́. Tolú náà wá ṣe kí ni? Àwa ló style tiẹ̀, á jẹ Ẹ̀rí Ìfẹ́ run. Ẹ bí mi ṣe rò ó nìyẹn. Kí lẹ́yìn rí sí eléyìí, ẹ̀yin tèmi? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ rò ní abala ìrísí yẹn, comment section. Ẹ mo fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Gẹ́gẹ́ bí mi ṣe máa sọ wípé ẹnìkan ò kì í pé gbọ́n, a máa ń pé ẹni pé ò kì í pé gọ̀. Ẹ má bínú, ẹnìkan ò kì í pé gọ̀, a máa ń pé gbọ́n ni. Ẹ bẹ́ẹ̀ ni mo fẹ́ rí gbọ́ látọ̀dọ̀ yín. Àní ẹ dẹ̀ má gbàgbé pé àwọn náà máa ń wá wo review, wọ́n máa ń wo nǹkan tí a sọ nípa eré àgbéléwò wọn. Àwọn náà fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ wa. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ nínú àgbéyẹ̀wò tòní. Èmi a máa ní pé ibi tẹ̀sí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tó pẹ́ mi, ó dàbọ̀. Àmọ́ kẹ́ tó lọ, ẹ bá gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí, màá tún máa rí yín. Ire o.